Other followers, but till now he did not have any follower. You see, he was given a motorcycle and it was stolen at the end of the day, telling you only Allah can gather followers for you. It is not by your cleverness, it is not by your wisdom, it's by the permission of Allah.
Ìkùránì ti lọ́ńtà ń béèrè. Ànábì fún ara rẹ̀ sallallahu alaihi wasallam, ó ní wà má màsá ní àsúhù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó máa ní. Ó láburú ọba ti fọwọ́ bá wọn, ó yá máa tún yẹ aburú tó bá mà lórí ilẹ̀.
Kábíyèsí ọlọ.
Káàtì ẹ̀ láwọn àbúrò àdìsí náà, àdìsí náà ti wá rí i pé ọmọ mẹ́fà ló kú nínú ọmọ méje tó bí sẹ́. Níta bá pè láburú, yá máa tún yẹ ìtọ́ bá mà.
Kábíyèsí ọlọ.
Ó ti parí ọ̀rọ̀ fún yín.
Allah akbar.
Ayé òdẹ̀ tí ìparí láti ìgbà náà ká ní pé àwọn onímọ̀ yìí pé ọmọ méje ló bí.
Kábíyèsí ọlọ.
Irú àdírù yìí nǹkan náà ń tọ́ka sí fún ọ.
Allah.
Àdìsí tó ń takò Àlùkùránì ni wọ́n ń sọ fún ọ.
Allah.
Olórí gbàhànà gbàhànà, olórí kéékèèké.
Allah akbar. I could see it is said in the Holy Quran, Prophet Muhammad said, "Had it been I had the knowledge of maturity, I will use it to gather wealth for myself. No evil would have touched me." But you see, that is evil. You have the interpretation of evil on the surface of the earth. I could see, maybe you read in the Hadith that Prophet Muhammad had seven children. Caesar in his own presence. But I'm telling you, when Prophet Muhammad died, you see, the earth is still in existence, telling you, even if the hadith writers did not write any hadith, people will surely know that they had seven children. Caesar in his own presence, telling you it is not the hadith. But as for you, Allah has already said it. You should not follow any exposition other than the exposition of Allah in the Holy Quran. When we say do not follow hadith, we are telling you any word that is in contradiction against the Holy Quran, you must not follow. You must not follow any word that will lead you astray from the path of Allah. That is what we are telling you. I'm telling you, but you have knowledge, but you bereft of understanding.
Ọ̀rọ̀ ajẹ́ kí wọ́n á fi hàn ó sì ṣe kó ṣe pé ọpọlọ rẹ ò sẹ́tù débi kọ́ ọmọ ẹnu àlà ni. Jẹ́ kí wọ́n á fi hàn ọ́ bí sínú láì tààlà. Bàbá wa Muhammad Jamiu, kí la fi rán?
Al-Quran.
Ṣé kò ní ìtàn ìgbésí ayé ara rẹ̀? Tàbá rí inú àwọn ọmọ wa tí wọ́n ní knowledge tán lè máa sọ history bàbá, bí bàbá ṣe lò gbésí ayé ara rẹ̀ fúnra rẹ̀. Ẹ rí i pé Alukurani tá a fi rán bàbá ọ̀tọ̀, ìgbésí ayé wọn bá ṣe lò fúnra wọn ọ̀tọ̀. Káwọn kọ history bàbá nígbà báyìí bàbá ṣe báyìí, nígbà báyìí bàbá ṣe báyìí. Níta àgbọ̀dọ̀ bá pàdé ká ló pé Ọlọ́run á ní ká máa ṣe é. Ànábì ní history bàbá láwọn tó bá kọ́ tó bá ń kà á kà á ní kàpọ̀ fẹ́ fi kẹ́kọ̀ọ́. Ìyẹn kọ́ làdíìsì, Alukurani gẹ́gẹ́ làdíìsì.
Allah Akbar. I see our father, he had the history of his life. If you have the knowledge as a writer, you can write this down. That is the knowledge on his own, but it is not the Holy Quran. But Hadith Allah is referring to, the Hadith of Allah is the Holy Quran. You must not follow any history book that will lead you astray from the path of Allah.
Ó dá jẹ́ kí n nàkan hàn ọ́ tó tí yóò wú ojú ọpọlọ rẹ lọ, kódà ẹni tí ò ní wú lójú wú ojú ọpọlọ rẹ lọ́dún bí èèyàn díẹ̀ ni. Ànábì sì ṣe nígbà ayé ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run sì ní àti ìlà àti rọ̀ṣọ́là so wá fi kọ́ ẹ sáà náà fi kọ́ ẹ pé bóun ṣe ṣe ń jọjọ́ náà lọ́hùn ẹ máa ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí ọlọ.
Àbẹ́ àmàpá ṣe ní bíi pé kún àǹfùsì kún kátó lè máa fún yẹn ní wọ́n ni ṣébí kankan ni ó ṣe.
Allah Akbar.
Ẹni tó dà fún yẹn ní wọ́n ni ní tó ń tọ̀ ń ṣe kò tẹ́ lọ́rùn ló fi ń fún ní wọ́n ni kò má dẹrú rẹ̀ wọ̀ mọ́.
Allah Akbar.
Sanabi wá fi kọ́ yẹn ẹ̀yin olórí burúkú wọ̀nyí.
Kábíyèsí ọlọ. I could see when we say follow Allah, follow the messenger. But Prophet Muhammad, while he was alive, he committed error before Allah. That is the reason he was given warning. You, Prophet Muhammad, warn yourself. You see, because he committed error before Allah, Allah did not tolerate what he did. That is the reason he was warned. But you can see, did Prophet Muhammad teach you to commit the same error? Telling you, you should know the understanding of the Holy Quran. When we say follow Allah, follow the Prophet, that is what Allah has given you. This is the revelation of Allah as the Prophet was reacting to your sharing.
Ó ní àwọn aládìsí wa ń wà láàfì Débi pé Ọlọ́run ló ń foríjì, báwa náà bá ṣe, Ọlọ́run foríjì wa. Ibi tó ń lọ́nu, Ọlọ́run ló ń foríjì, báwa náà bá wá ń ṣe, Ọlọ́run foríjì. Sọ wá lè rí kanú Àlùkùránì lẹ́yìn ànábì tá a tọ́ka rẹ̀ sí pé ẹ̀ṣẹ̀ tó ọ̀sẹ̀ mo foríjì ọ́, ìmí ń bọ̀ tó ọ̀sẹ̀ tí wọ́n tó ọ fẹ́ ṣẹ̀ ọmọ pẹ́sẹ̀ ni mo tún forí rẹ̀ jì ọ́. Sáà lè rí èèyàn méjì tó tọ́ka rẹ̀ sí.
Allah Akbar. And you see, when you look at this in the eyes, and the compiler said, this is the error Prophet committed. Allah said he had forgiven him. When we commit the same error, Allah will forgive us. But you did not see in the Holy Quran that Allah has forgiven you. But Allah said concerning the Prophet Muhammad, you are forgiven of your sins, and the sins that we commit in future is forgiven. I'm telling you, Allah does not refer to you or any person, but Prophet Muhammad alone.
Ya ayyuhal ladina amanu. Ẹ rí bẹ́ẹ̀ ṣe jòkó, àwọn kan stand by, wọ́n ń sọ àṣìṣe, ẹ̀yin ò sì mà. Ọlọ́run dẹ̀ ká fíìmù wọn hàn mí.
Allah Akbar.
Ọ̀kan nú ẹ̀ ni mo yọ hàn yín.
Kábíyèsí lọ.
Àṣìṣe ibi tí màá ti sọ̀rọ̀ tí ìnírí tí màá tọ́ka sí pé Ọlọ́run ló wí báyìí.
Allah Akbar.
Ọlọ́run ò ní gbà fún ọ. Bó bá gbà fún ọ, ó fẹ́ hàlákà rẹ àti àwọn tó bá tẹ̀lé ọ lẹ́yìn.
Allah. Are you believers that are some they sit in congregation watching so that they may see errors in my speech? And you see, but I'm telling you, Allah will not allow it to happen. And but if it happen, it will lead you astray and your followers.
Ẹ dákun ẹ Olúwa ẹ rẹ náà ni rẹ náà ìjọba rẹ ni.
Jalla jalaluhu wal ikram.
Ẹ ìjọba rẹ ni ìwọ òjíṣẹ́ tá a ránṣẹ́ wọn náà ní dákẹ́ lásán.
Allah Akbar.
Ọmọ pé bí ọba máa wá wáyé, kí ló máa sọ? Ọ̀kan mo tún fà jáde fún yín. Bí ìwúrò bá máa wáyé, kí làá máa wí bọ́tà tẹ́ máa gbọ́?
Allah Akbar.
Látara ń tà wí bọ́tà, ọ̀dọ̀ wo ni ó bà yé yín?
Ọlọ́run.
Àfikún rẹ̀ máa wáyé ká máa wá fún ọ ní àlàyé lórí rẹ̀ kó ba lè mọ̀ pé lágbájá àyàn lágbájá fún wa ni.
Kábíyèsí. And you see, it will surely happen so that I may give you explanation so that you may know Allah has selected me for you.
Gbogbo bá a fi ń fẹnu kan, ẹ má bá kèfèrí ṣe wọn á inú ń bí débi pé ẹni tá a wí ní mo pàdé ẹ̀ tẹ́ ẹ̀ méjì kọ́ lè rántí kọ́ bá lè mọ̀ pé mo pàdé ẹ̀ pé mo rí ọwọ́ lọ́wọ́ rí mi kà sọdá títì sọdá títì pàkúrọ̀ ni àwọn ọ̀tá bíi hánà lẹ́jọ́ pàdé tẹ́jọ́ ń kíra yín.
Allah Akbar.
Èmi dẹ̀ wà lọ́dọ̀ ọmọbìnrin yíbò kan, mò ń bá ara jà lọ́wọ́.
Kábíyèsí.
Inú ṣọ́ọ̀bù mo wà, mo sì rí ọ. Ẹ ó dẹ̀ ẹ ti túká kí n tó jáde.
Allah Akbar.
Ayé kó máa yí ọ nínú ọkàn ara rẹ fúnra ara rẹ kọ́ bá lè mọ̀ pé ọ̀rọ̀ tí mo ní wọ́n sọ yìí gan, ìwọ lọ sọ, ìwọ gan lọ sọ.
Allah Akbar.
Ọmọ ọ̀rọ̀ kò mo sì tó tàn mọ́lẹ̀ sí débi tó wọ́n fi mọ̀ pé wọ́n mò ń bá wí nù o, ìwọ gan lọ sọ.
Allah Akbar. I could see and know you as the enemy of this place. Those who renegade, they among your enemy, your friend, you associate with them. And when we recite to your hearing that do not associate with unbelievers, it is hatred in your heart. You hate to listen to this. You do not want to desist from doing this because you are associating with unbelievers. I could see you one day. You are in company with the one of the enemies. I saw you over there. And you see that is telling you that I could hear what you were saying in secret. I'm referring to you.
Olúwa o, bọ́n ṣe sọ ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Bọ́n ṣe sọ ọ́ láyọ̀ àti ìrọ̀rùn tó sọ bàbá wa Muhammadu Jamiu tó sọ ọ́ láyọ̀ àti ìrọ̀rùn, dákúnjẹ́ ń gúnlẹ̀ ayọ̀.
Allah Akbar.
Torí inú ẹnìkan ò bí mi o. Pínrín ọdún mo tún fi pínrín kún bó sì wọ́n mọ́tàlásí ìbílẹ̀ àánẹ́kùnmọ́lá yóò tún sọ kúnmọ́lá mi náà àánẹ́kùnmọ́lá ẹ̀ ọ̀ sì ní màkú mo rí ọ, mo rí ọ, mo rí ọ ó pọ̀ pàápàá.
Kábíyèsí. Oh Allah, as you assisted Prophet Muhammad to reach his destination happily, you also assisted our father to reach his destination happily. Oh, assist me, Allah, so that I may reach my destination happily.
Àdìsí kọ́ ló kọ́ wa lọ́rọ̀ ẹ̀sìn, Alukurani ló kọ́ wa lọ́rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀.
Àwọn àfihàn ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá ànábì ṣe ń ṣe kẹ́ ẹ máa ṣe é bẹ́ẹ̀.
Allah Akbar.
Tàbá wá rí àwọn tán bá tàwọn kan tán wá jẹ́ ọ̀mọ̀wé tán wá ń kọ́ pé wọ́n lànàbì ṣe báyìí, ànábì ṣe báyìí báyìí, èyí tá a bá ti pé wọ́n lànàbì ṣe tó bá ti takò Alukurani, ká reject ẹ̀.
Ó dà, mo fẹ́ lé kíní kan sí ọ. Àwọn àfáà tá à ń pariwo lé lórí èyí tó ní ìdajì àdíìsì nílé tó bàbá kò sí nínú wọn.
Allah Akbar.
Bàbá ṣe wá hàn gíṣẹ́ pé kò sádìísì ẹ lọ́pọlọ ni wọn àlẹ́kọ̀ọ́ tẹ́ ẹ bá bá pàdé ńbẹ̀ tó bá tọ́lọ́wọ́n bá rẹ mu, tó bá tànàbì Muhammad mu. Kí ni tànàbì Muhammad? Kí ni tọ́lọ́wọ́n bá? Alukurihani ni.
Allah Akbar. And you see the malice Baba were preaching against. You see, they did not have the Hadith copies that Baba had at home. But Baba was telling you, do not follow Hadith collection. They will lead you astray. They are like the fool that has poison. When you eat it, you may eat poison. That is telling you you should be aware of what you are reading. But when you see any word that is not in contradiction against the Holy Quran, that is a lesson for you, telling you this is from the Holy Quran. You see, the Holy Quran is for you from your Lord. You may have the interpretation, any interpretation that is in contrary against the word of Allah in the Holy Quran, you must not follow. It will lead you astray.
Olúwo, iye ni ọpẹ́ bá tọ́ sí lórí n tó gbé lọ́wọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba, kó máa dá ọpẹ́ fọlọ́ba tó dáa.
Allah Akbar. If you know you are supposed to give thanks to Allah for the favor He has conferred on you, you should give favor, you can give thanks to Allah.
Asa kurihana hududallahi wàmọ́ yàtọ̀ tọ́ hududallahi faqad salamu nafusahu. Alukurani lójú ọ̀nà tọ́lọ́mọ lẹ́nu àlá rẹ̀, ẹni bá ti kọjá ẹnu àlọ́ ọba, ó ṣàbòsí forí ara rẹ̀ ni.
Allah. This Holy Quran is the limit set by Allah. Whoever that has transgressed the limit set by Allah, he has wronged his own soul. If you transgress the limit of Allah in the Holy Quran, you've wronged your own soul.
Tọ́ Suratul Maidata ní ìjẹ́ ìjọ abadé tíṣíò wa àmùsùnà àwọn afẹ́ gbé ní situna yawma.
Inshallah.
Bisimilahi ta'ala, afẹ́ gbé ní orí 60. Al-Qur'an sọ fún Anabi Muhammad.
Alaihi wasallam.
Kúlì, ó ní wí fún wọn, má dákẹ́. Ẹ rí i pé mo fẹ́ fa ike wọn kẹyọ bẹ́ẹ̀ ni o. Ẹ rí i pé a ṣe bisimilahi, a bá ti ṣe ẹ, a sì ti ṣe, a ṣe ká pé bisimilahi rahman rahim, ara ń tó fa barahatu minallahi nù.
Allah Akbar.
Ẹ̀rí ayé Al-Qur'an tó bá ń tọ́ bá kọ́ lọ, bí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ayé kan, wọ́n ṣe bisimilahi bisimilahi, bàtà ní tàwọn bàtà ńkọ́ ìyìn tó ṣẹlẹ̀, ìyìn tó wá nígbò náà gbooru bàrà tó ní òfin tá a fẹ́ paláṣẹ la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀.
Allah Akbar. I could see it did not say, it did not begin in the name of Allah. You see, that is telling you chapter 9 of the Holy Quran. You see, it did not begin with the name of Allah, telling you it started with the laws of Allah that is obligatory for people to hear. That is the reason there is no, that it was not, it did not begin with the name of Allah.
Kúlì, wí fún wọn ìrẹ́ Nábì Muhammad. Aliyu nabi ukun bishari mindalika masu batayin da layi ma lahana hulaw wa galiba alayhi wa ja'ala minhu kiridata walianasiri wa abada taguta ulaika sharu makana wa alalu wan sawa lishabili tabiru.
Allah Akbar.
Kúlí, má dákẹ́, ìwọ máa wí tiẹ̀, má bójú wẹ̀yìn. Èyí tá a bá fẹ́ fún ọ léṣe ọ̀rọ̀ wọn, à nù ọ́, à fi hàn ọ́, ọ́ ṣàlàyé lórí ẹ̀, ọ́ sì máa bá tiẹ̀ lọ bá ṣe bá ṣe fi kọ́ ẹ.
Allah Akbar. I should inform them, do not relent in your efforts. I should preach your hearing, make lawful for them what Allah has made lawful, make unlawful to them what Allah has made unlawful. If Allah had intention to give them the reply of what they were saying in secret, Allah will send you, will inspire you to reveal to them.
Ah ah, ajé lọ̀rọ̀ Ọlọ́run wí fún ọ̀rẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wa ní ali, ǹjẹ́ ùnàbí òkun, ǹjẹ́ mo ti fún wọn ní ìró? Ǹjẹ́ wọ́n ti gbọ́ ìró? Ìró kínní? Bishari mendalika, Ìró aburú ń tán ṣe.